Aláròye máa wí o.
Sunday Igbòho kọjú ìjà sáwọn Fúlàní nílùú Igbòho. Láàrin wákàtí 2 ni wọ́n dá àwọn tí wọ́n jí gbé sílẹ̀. Yorùbá bò wọ́n ní ọ̀rọ̀ tó bá jẹ ogún lọ lálọ, ọgbọ̀n ní í jẹ bọ̀ lábọ̀. Òwe yìí ló wọ ọ̀rọ̀ ìlú-mọ̀-ọ́n-kà ajìjàǹgbara ilẹ̀ Yorùbá ní Olóyè Sunday Májàsọ́lá Adéyẹmọ, tí ọ̀pọ̀ èèyàn mọ̀ sí Sunday Igbòho. Iléeṣẹ́ ọlọ́pàá ilé wa ti ní àwọn ti bẹ̀rẹ̀ ìwádìí nípa ọkùnrin náà àti itú tí wọ́n lọ lọ́ọ́ pa fáwọn ajínigbé àtàwọn Fúlàní tí wọ́n ń gbé nílẹ̀ ìbílẹ̀ rẹ̀, ìlú Ìgbòho. Aláròye gbọ́ pé ìpèníjà ètò ààbò tó polúkúrúmuṣu àti ogun àwọn agbébọn ajínigbé tó fi ìpínlẹ̀ Ọ̀yọ́ lògbòlògbò tún búrẹ́kẹ́ lópin ọ̀sẹ̀ yìí nígbà tí wọ́n láwọn ajínigbé kan jí àwọn aráàlú gbé nínú ilé wọn nílùú Ìgbòho láìpẹ́ yìí. Aláboyún kan wà nínú wọn. Nígbà tí wọ́n sì kàn sáwọn mọ̀lẹ́bí aláboyún náà tí wọ́n sọ iye táwọn máa gbà gẹ́gẹ́ bí owó ìtúsílẹ̀, mílíọ̀nù lọ́nà 300 náírà, 300 mílíọ̀nù. Àmọ́ lẹ́yìn ẹ̀bẹ̀ àti ìdúnàdúrà, wọ́n dín owó náà kù sí ìdajì, mílíọ̀nù lọ́nà 150 náírà, 150 million. Ń làwọn mọ̀lẹ́bí bá bẹ̀rẹ̀ sí í wá owó ní gbogbo ọ̀nà, wọ́n sì gbé owó náà lọ síbi tí wọ́n jọ fàdéhùn sí pẹ̀lú ìrètí pé wọn yóò tú abara méjì tí wọ́n mú lóǹdè yìí sílẹ̀. Àmọ́ níṣe làwọn ọ̀dájú ẹ̀dá yìí yìnbọn pa ẹni tó gbé owó lọ lẹ́yìn tí wọ́n ti gba owó tán. Wọn kò sì tún fi mọ́ bẹ́ẹ̀, wọ́n tún pa aláboyún náà sínú igbó. Ìròyìn ìṣẹ̀lẹ̀ yìí ló dé tí ìgbọ́ Sunday Igbòho tí wọ́n tún máa ń pè ní Ìgbòho Òòṣà. Kínní náà sì ká a lára gidigidi tóun àtàwọn ẹmẹ̀wà rẹ̀ fi gbéra lọ sílùú Ìgbòho rẹ̀ ọ̀hún lọ́jọ́ Àbámẹ́ta Sátidé, ogúnjọ́ oṣù kẹfà ọdún 2026 yìí. Bí Sunday Igbòho ṣe sọ̀rọ̀ nínú fídíò tó ń lọ káàkiri orí ẹ̀rọ ayélujára náà, ó ní ìpinnu òun tẹ́lẹ̀ ní láti ya bo àwọn Fúlàní tó ń gbé ìlú Ìgbòho, kóun sì tún ya bo àwọn Fúlàní ajínigbé tí wọ́n wà nínú igbó agbègbè náà. Àmọ́ ọba ìlú Ìgbòho, Alẹ́pàtà ti ilẹ̀ Ìgbòho, Ọba Joel Ọláwúwo ló bá òun sọ̀rọ̀ pé kóun sì sìmẹ̀dọ̀, kóun má tí ì ṣe iṣẹ́ akọni náà, kóun kọ́kọ́ bá àwọn sẹ́ríkì Fúlàní tó wà lágbègbè náà sọ̀rọ̀. Èyí ni wọ́n fi ránṣẹ́ sáwọn olórí Fúlàní náà wá sí ààfin Alẹ́pàtà Ìgbòho. Nínú fídíò náà, Sunday Igbòho gbarata gidigidi, kò sì fìkan pé méjì lásìkò tó ń ya ọ̀rọ̀ lulẹ̀ fáwọn aṣáájú Fúlàní ọ̀hún, bó tilẹ̀ jẹ́ pé ọba Ìgbòho wà níbẹ̀. Olóyè Adéyẹmọ ní kò kàn mí o, màá wọlé tì yín ni, màá pa gbogbo ẹni tí mo bá bá níbẹ̀ ni. Ẹ ò lè máa jíìyàn gbé nílùú bàbá wa ká dẹ̀ lajú sílẹ̀. Ìlú bàbá mi ní Ìgbòho, Ìgbòho ọ̀ríjínà ni mí, èmi nìkan ni mò ń jẹ́ Sunday Ìgbòho. Ẹ jíìyàn gbé toyúntoyún, ẹni tí wọ́n rán tó gbé owó wá fún yín, ẹ tún pa á, ẹ tún pa olóyún yẹn síbẹ̀síbẹ̀. Nítorí kíni? For what? Ẹ̀rù mi ò tiẹ̀ bà yín, kùkùlájà mi gan ò tiẹ̀ dẹ́rù bà yín nílùú bàbá mi. Bẹ́ẹ̀ ló ń fọwọ́ rẹ̀ gbáyà. Èyí gbọ́dọ̀ jẹ́ àṣemọ àti àṣekẹ́yìn fún yín, last and the end. Ẹ ó pe ara yín jọ ọlá pé àwọn bàbá mi ó nawọ́ sí kábíyèsí lórí ìtẹ́. Wọ́n ti sọ fún mi pé kí n fi sùúrù bá yín ṣe é ná ní gbogbo èyí tí mò ń sọ yìí. Èmi ni mò ń jẹ́ Sunday Ìgbòho, èmi nìkan ni mò ń jẹ́ Ìgbòho. Mo wà fún gbogbo ọmọ Ìgbòho nílé lóko lẹ́yìn odi ni. Ohun tí mò ń ṣe fún ìlú onílùú, tí mò ń jà fáwọn aráàlú kan, ẹ ò lè máa wá ṣe nílùú mi. Kò sẹ́ni tí wọ́n bí ire, kò sẹ́ni tó lè gbóná wojú ẹkùn láì ṣe awo. Àwọn ìlú mi ni wọ́n lè mú mi lọ́wọ́ dání fún yín. Ẹ ò tó bẹ́ẹ̀, gbogbo ẹnu ni mo fi ń sọ ọ́. Mo mọ̀ pé Fúlàní làwọn tó ṣiṣẹ́ yìí, tíwọ́ náà dẹ̀ mọ̀. Ó dojúkọ ọ̀kan nínú àwọn Fúlàní ọ̀hún. Ó mọ̀ pé àwọn ọmọ yín ni wọ́n ṣiṣẹ́ yẹn, ìwọ náà dẹ̀ mọ̀ bẹ́ẹ̀. Ohun tí mo fẹ́ sọ fún yín ni pé kí eléyìí jẹ́ ìbẹ̀rẹ̀ àti òpin. Lẹ́yìn èyí ló dojúkọ ọ̀kan lára àwọn olórí Fúlàní náà tó pe orúkọ rẹ̀ ní Kíkì. Ó ní, Kíkì, bàbá ròyìn ẹ dáadáa, ọlọ́pàá ròyìn ẹ dáadáa pé òun kọpúréètì pẹ̀lú àwọn. Mo láìkí ẹ̀ bẹ́ẹ̀, ó sì dáa bẹ́ẹ̀. Ó yá, wò mí dáadáa, mo fẹ́ kó o sọ fáwọn èèyàn yín, ẹni tí kò bá gbédè mi nínú àwọn èèyàn yín, mo fún wọn ní wákàtí 2. Bẹ́ẹ̀ ló nàka méjì sókè.
Wákàtí 2 ni o. Obìnrin yẹn àtọmọ ẹ̀ àtàbúrò ẹ̀ tí wọ́n lọ́ọ́ ká mọ́lẹ̀ lóru tí wọ́n jí gbé yẹn, mo fún yín ní wákàtí 2 kí wọ́n lọ́ọ́ gbé wọn wá. Tí a ò bá rí wọn láàrin wákàtí 2, ṣé o mọ̀ pé a ó kọlu ara wa? Èmi ò fẹ́ẹ́ mọ ibi tí wọ́n bá gbé wọn lọ. I don't want to know. Mi ò sì fẹ́ẹ́ mọ̀. Wákàtí 2, mò ń gba ẹnu gbogbo ọmọ Ìgbòho sọ̀rọ̀ àti àwọn bàbá wa tí wọ́n jẹ́ ọba wa ni mo fi ń sọ̀rọ̀ o. Wákàtí 2 ni mo fún yín. Ṣé o mọ̀ pé látọjọ́ tí wọ́n ti ń ṣe é, mi ò wá sígbòho, mi ò dá sí i. Mo kàn ń wò pé àwọn bàbá mi ò tí ì sọ pé abẹ́rẹ́ ń gún àwọn lára. Àmọ́ nísìnyìí tí wọ́n ti sọ fún mi pé ó tó gẹ́ ọmọ Lẹ́fì, ẹ pe àwọn èèyàn yín, ẹ pe àwọn ọmọ yín yẹn tí wọ́n bá lórí láyà kí wọ́n má gbé àwọn tí wọ́n jí gbé yìí sílẹ̀ láàrin wákàtí 2. Àwa máa yọ̀ǹda àwọn èèyàn yẹn kí wọ́n pa wọ́n, àmọ́ ẹ̀yin náà ẹ ò ní í wà níbí, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Báyìí ni Sunday Igbòho fáwọn aṣáájú Fúlàní ní gbèdéke wákàtí 2 láti tú àwọn òǹdè táwọn ajínigbé fi ṣaháàmọ́ nínú igbó sílẹ̀. Ohun tó jẹ́ ìyàlẹ́nu tó sì mú kí orí ẹ̀rọ ayélujára bẹ̀rẹ̀ sí í hó ṣọ̀ṣọ̀ pẹ̀lú ariwo Sunday Igbòho ni pé kò ju wákàtí 2 tó sọ ohun tó sọ ọ̀hún tí wọ́n fi tú àwọn tó wà nígbèkùn náà sílẹ̀. Níṣẹ́ làwọn aráàlú àtàwọn ọlọ́kadà rẹpẹtẹ tú yáyá bóde tí wọ́n sì ń pariwo ajìjàǹgbara Sunday Igbòho yìí pé ó ṣe bẹbẹ. Wọ́n ní wọ́n ti tú àwọn tí wọ́n mú náà sílẹ̀ o, wọ́n ti tú wọn sílẹ̀, Sunday Igbòho ṣeun o, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Nínú fọ́nrán fídíò míì, olóyè Sunday Adéyẹmọ ṣígun wọ̀lú pẹ̀lú ọkọ̀ Toyota táwọn ọlọ́pàá sábà máa ń lò pẹ̀lú àwọn ọlọ́kadà rẹpẹtẹ tí wọ́n ṣígun tẹ̀lé bó ti ń padà sílùú Ìbàdàn. Bẹ́ẹ̀ làwọn aráàlú ń kókìkí rẹ̀ ní gbèjégbèjọ tí inú wọn ń dùn bó ṣe dìde ìrànwọ́ tí wọ́n fi rí àwọn òǹdè náà tú sílẹ̀ láì san owó ìtúsílẹ̀ kankan. Àmọ́ ṣá o, alūkkóró iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ọ̀yọ́ DSP Ọláyínká Àyànládé ti sọ nígbà tó ń bá akọ̀ròyìn Aláròye sọ̀rọ̀ lórí fóònù lọ́jọ́ Sunday yìí pé àwọn ti rí fídíò tó ń jà ròhìn lórí ẹ̀rọ ayélujára níbi tí Sunday Igbòho ti fún àwọn olórí Fúlàní tí wọ́n ń gbé nílùú Ìgbòho ní gbèdéke wákàtí 2 péré pé kí wọ́n fi gbé àwọn Fúlàní ajínigbé tó wà nínú igbó láti dá àwọn tí wọ́n mú nígbèkùn sílẹ̀, pé kí wọ́n fi pe àwọn Fúlàní ajínigbé tó wà nínú igbó láti dá àwọn tí wọ́n mú nígbèkùn sílẹ̀. Àìjẹ́ bẹ́ẹ̀, òun yóò rí i pé wọ́n lé àwọn Fúlàní náà kúrò nílùú, àwọn ajínigbé náà yóò sì fikú ṣèfàjẹ́. Alūkkóró ní àwọn kò tí ì lè fìdí ẹ̀ múlẹ̀ bóyá lóòótọ́ ni fídíò náà àti pé bóyá Sunday Igbòho sọ̀rọ̀ yìí pẹ̀lú gbogbo ohun tí wọ́n lọ ṣẹlẹ̀ nílùú ọ̀hún. Ó láwọn ti bẹ̀rẹ̀ ìwádìí lórí rẹ̀. Faith Adébọlá ló ṣàkójọ ìròyìn yìí tó sì kà á sétígbọ̀ọ́ yín fún Aláròye.